Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà ní di. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní rí ohun gbé sọnù bí èṣù bí ọmọ. Gbogbo ẹ̀yin ní kótókótó, gbogbo ẹ̀yin ní jàgbàjàgbà, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ògùn rèé o, nàjújú nàjújú o, ògùn rèé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ògùn lọ́mọdé yẹmọ ń lò. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ tọ̀rọ̀. Àṣé ẹni Ọlọ́run bá sìn lẹ́yìn, ẹni Ọlọ́run bá dúró tì, gbogbo ohun tó bá dáwọ́lé yóò mọ ojúṣe ni. Bẹ́ẹ̀ làwọn ọmọ ará yóò mọ pariwo kí ni ogun ẹ ti pọ̀ jù. Òun lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ẹni tí Ọlọ́run gbà fún gidigidi ni bàbá wa olóyè Sunday Ìgbòho. Ó yẹ wá wò ó nísìnyí, ṣe ló ṣe wá dàbí pé ogun ni. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ṣé ẹ mọ̀ pé àsọtẹ́lẹ̀ ńlá kan ti jáde, àsọtẹ́lẹ̀ ńlá kan ó ti jáde pàápàá sí Yorùbá Nation, bákan náà sí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà àti bàbá wa ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́, bákan náà bàbá wa Ọ̀nìrìṣà òòyè. Bẹ́ẹ̀ ni o, bákan náà bàbá Tinubu. Ọ̀rọ̀ ti jáde láti ẹnu bàbá Máṣọ̀kúnmọ́ látàrí ìran èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Pàápàá jùlọ ṣẹ́rí, inú mi kàn máa ń dùn ni tí bàbá Máṣọ̀kúnmọ́ bá sọ ìran nípa Yorùbá Nation, nítorí pé ó máa ń wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, ó máa ń wá sí ìmúṣẹ. Ẹjọ́ àkọ́kọ́ ti ibìṣáná kèsì ògùn. Bàbá Máṣọ̀kúnmọ́ ti jẹ́ kó yé wa tẹ́lẹ̀ pé Yorùbá Nation máa dúró, ṣùgbọ́n wọ́n á fi wá ẹjọ́. Ṣé kò ti máa ṣẹlẹ̀ báyìí? Wọ́n ti ń fi wá. Bọ́n ṣe ń yẹ̀ wá lọ́tùn wò lọ́ ń yẹ̀ wá lósì wò, tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àánú Ọlọ́run tó ń gbé wa ró. Bẹ́ẹ̀ lẹ́lòmíì pariwo wípé ẹ ṣẹ́rí Sunday Adéyẹmọ ògùn ló ń lò. Ìgbà tó ti declare èèyàn wanted, tó wá di wípé ẹni tí wọ́n declare wanted síbẹ̀ ó sì ń rìn yan fanda lù, ògùn ló ń lò. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti ń pariwo ògùn ni wọ́n mú Nnamdi Kanu, wọn mú olóyè Sunday Igboho Òòṣà. Àṣé ẹni Ọlọ́run wà lẹ́yìn ẹni ọmọ Adéyẹmọ. Bàbá Máṣọ̀kúnmọ́ ti sọ̀rọ̀, ó jẹ́ kó yé wa pé ẹ kàn ń wo Sunday Ìgbòho Òòṣà, ẹ̀ ń wo bíi pé ògùn ló ń lò. Bàbá ní kò sí ògùn kankan, kò sẹ́bọ àjírí tí kò dẹ̀ sí ẹbu àjísà àjítọ́lá, tó túmọ̀ sí wípé àánú Ọlọ́run nìkan ni ọmọ Adéyẹmọ ń rí gbà. Àbí ẹni tó ti declare wanted nílùú, ó wá sí ilẹ̀ bàbá ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní gba ìwúre lọ́wọ́ àwọn bàbá, lọ́wọ́ àwọn ọba, lọ́wọ́ àwọn ọba gbàgbà ilẹ̀ Yorùbá, láti fi hàn wípé Ọlọ́run wá ṣe níṣe wípé inú ẹ̀gúngún ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Bàbá Máṣọ̀kúnmọ́ ti jẹ́ kó yé wa, ó ní ọmọ Adéyẹmọ ò lògùn, kódà kò làkábá, kò ló má darí kàn, ṣùgbọ́n àánú Ọlọ́run, àánú làwa ń jẹ, àánú lọmọ Adéyẹmọ ń jẹ. Bẹ́ẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí rò pé kí ni irọ́ ló wà ń díẹ̀, ó tẹ́ ń di ni, ògùn ló ń lò, kò má ṣoògùn. Báwo lodidi òun ni àwọn Fúlàní máa rí tán máa jápa, kì í ṣoògùn. Ẹ̀yin èèyàn mi, ẹ wọ ẹ tún jẹ́ ń gbé yín débẹ̀. Bàbá Máṣọ̀kúnmọ́ ti sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá ẹ múra dáadáa. Wọ́n ní kẹ́ ẹ múra dáadáa o, nítorí wípé ṣe rí Yorùbá Nation tẹ́ ń pariwo yìí, wọ́n ní ohun tí inú Ọlọ́run dùn sí gidigidi ni. Wọ́n ní ohun tí inú Ọlọ́run dùn sí ni débìdébì wípé ìfọ̀kànbalẹ̀ ni, tó túmọ̀ sí pé ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tí Ọlọ́run mú wa lọ, òun ni ilẹ̀ Yorùbá Nation. Òní wọ́n á fi wá, wọ́n á ṣe wá lákàlàkà bíi ká jábọ́, bí àṣà Tọ́pẹ́ Àlàbá. A ní ìjì ayé fi mí làkàlàkà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ò ní jábọ́. Bàbá wa sunkún mọ́ ní kí gbogbo wa ṣe kí ni ká ní ìfojúsùn gidi, focus.
Nítorí wípé ṣé rí ilẹ̀ ọlọ́lá tọ́lọ́run mú wa lọ yìí, wọ́n ní ilẹ̀ òmìnira yìí, á gbádùn rẹ̀. Bẹ́ẹ̀ ni, à ń gbádùn rẹ̀ débi-débi wípé ó máa dùn mọ́ wa nú. Ṣùgbọ́n ká má wariwo ọjà. Bàbá ní kí gbogbo wa ó ṣera wa ní òṣùṣù ọwọ̀. Bẹ́ẹ̀ ni, òṣùṣù ọwọ̀, pé tá a bá ṣera wa lóṣùṣù ọwọ̀, apá ayé ò ní lè ká wa. Ẹ máa wò ó. Bàbá ní kò sí bá a bá ṣera wa lóṣùṣù ọwọ̀. Ah! Ṣe ló máa mú wọn, ó máa easy fún àwọn ọ̀tá láti wọlé sí wa lára. Ọmọ Yorùbá, bàbá Másunkúnmọ́ ti sọ̀rọ̀. Ó ti jẹ́ kó yé wa pé, ẹ wò ó, ká múra o, nítorí àwọn Fúlàní sì tún ń gbé ogun míì dìde. Gbogbo èyí tó lọ láàárín Aláàfin àti Ọọ̀ni, wọ́n fi ìyẹn ń divert attention wa kúrò ní ìlànà wa ni. Torí ẹ̀ mo ṣe ń pariwo pé ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Torí ẹ̀ mo ṣe ń pariwo pé Fúlàní pa wá lọ, à ń lé Aláàfin ju Ọọ̀ni ju Aláàfin lọ, Aláàfin ju Ọọ̀ni lọ. Ìyẹn kọ́ ló kàn. Ẹ ládé ládé ládé, ó wá dìjà. Bàbá ní ìyẹn kọ́ ló kàn. Wọ́n ní tó kàn ni pé kẹ́ ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni o. Torí ẹ̀ ló ṣe dà pé inú mi máa ń dùn tí bàbá Másunkúnmọ́ bá ti sọ̀rọ̀. Nítorí mo mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n lásán, ọ̀rọ̀ tí wọ́n lásán, ẹ ti mọ̀ pé Ọlọ́run ló sọ, kì í ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló sọ, kò kí ń ṣe èèyàn. Torí ẹ̀ nínú mi ṣe máa ń dùn. Ó, ẹ wò ó, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ àkàtẹ̀jíṣẹ́ kan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Ó ní, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni imú ẹlẹ́dẹ̀ á wọgbà, tó túmọ̀ sí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni a máa dé ilẹ̀ lérí. Bẹ́ẹ̀ ni ìkan tún gbé mi débẹ̀. Ó ní, ẹlẹ́dẹ̀ á dọ̀yọ́ o, ariwo ẹ̀ lápọ̀. Pé a ṣe débi èrè. Ẹ wò ó, ìkan tún gbé mi débẹ̀. Ó ní ọmọ Yorùbá, ẹ jẹ́ á múra nítorí wípé àwọn ọ̀tá ò fẹ́ ká ṣàṣeyọrí. Ọ̀yọ́ kì í jiyàn kókó, Ọ̀yọ́ kì í jiyàn kókó. Ẹ wo ọmọ Yorùbá àtọ̀yọ́, àtọmọ Yorùbá, àtọmọ Ifẹ̀, ìkan náà ni. Bàbá ní ẹ jẹ́ á sọra wa lóṣùṣù ọwọ̀. Torí ẹ̀ la ṣe ń pariwo fún yín pé ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò ti tó láti dira wa lámùrè. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. La ṣe ń pariwo pé Yorùbá ẹ jí, ẹ jí lójú oorun. A ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yìí ò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá. Ẹ wo ọmọ Yorùbá, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹ pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.